Still on justice for Mohbad, this very video go make your body weak like idodo wey fall inside water. Live from Prime Boy, make una listen.
Wọ́n ti sọ pé kí n má sọ̀rọ̀ pa anybody mọ́, kí n kàn máa sọ nǹkan tèmi mọ̀ pa pé I don't know anything o. Ẹ̀yin ọmọ Nàìjíríà, wọ́n lé mi bọ́lẹ̀ ẹnu mọ́tò ni o, mo dẹ̀ gbọ̀nà lé ìyá àti bàbá mi lọ. Thinking I will see his missed call before I wake up. Thinking this one, he will call me, ó máa tún ṣòwò sí gan, apology money. Ah, thinking pé èmi gan máa tún gbàbẹ̀ wọlé sí lára, tó bá yẹn ń bẹ̀ mí gan, màá sọ pé ó yá, show mi yẹn, ó yá, ọmọ ìyá mi, ó yá, báwo lè máa ṣe show mi fún mi báyìí? Video shoot yìí gbà ó. So everything tí bá fi lè béèrè lọ́wọ́ ẹ̀, tó bá tó ti bẹ̀ mí, tó ń wojú eré mi, èmi máa fi yẹn béèrè kan tí mo fẹ́ lọ́wọ́ ẹ̀. Ipò ó yá, ìmọ́lẹ̀, ó yá, ìmọ́lẹ̀, ó yá, ó yá, mo ti gbọ́, ìyẹn ti lọ. Ó yá, ọmọ ìyá mi, báwo wá ní show yẹn náà? Báwo wá ní video shoot wa náà? Ẹjẹ́ àti ẹ̀ bó tẹ̀ jẹ́ kan ká tẹ̀ sọ ṣe ẹ̀yọ̀ kan náà. Tẹ̀ èwo ló mọ̀ kó lè rọ̀ ẹ́ lọ́rùn báyìí tó mọ̀ pa lè ṣe. Ẹ̀kọ́ tẹ èmi ò life mi ò lè. Wọ́n máa ń sọ pé
Wọ́n lò envy Mohbad ni.
Kò sí aṣọ tó fẹ́ wọ̀ tó fẹ́ gùn mí, because gbogbo nǹkan tèmi ní ìmọ̀ tèmi ní wípé àkísà ni gbogbo ẹ̀. Kò sí ayé tí ìlérí lè máa gbé lójú mi tó máa wọ̀ mí lójú, torí asán ni gbogbo ẹ̀ lọ́dọ̀ tèmi. Bọ́ ṣe kọ́ èmi nìyẹn. Ọjọ́ rírí jẹ ló fi kọ́ ọjọ́ àìrí jẹ ni. Àwọn ọmọ bá ní àtọrọ làwa. Àwọn ń ṣe àwọn me, I won't stress you because if you don't have, you don't. If you have, you have. Yes, I will appreciate. Mo dẹ̀ máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀, máa tún pray fún ni. Prayer tí mo máa ń pray fún Mohbad tó bá kọ̀ ṣe normal fún mi. Ah, ó kàn máa ń rẹ́rìn ni wípé ọ̀bọ yóò sì máa ṣe wòlíì, yóò sì máa ṣe pásítọ̀, ó kàn ń ṣe ẹ mọ báyìí máa ń sọ you still. Mo ní kó má rí tó bá ti dá ṣọ́ọ̀ṣì lẹ̀, mọ̀ pé wọ́n ní pásítọ̀, bó jẹ́ kémi bá yẹ máa bá ẹ ránnu ṣọ́ọ̀ṣì kíní kan kíní kan akọ̀yìn máa jọ fi ń ṣeré nìyẹn. Máa pray, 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 pray fún, máa wọrí. Tèmi bá tutù díjọ́ kejì, mo ti bọ́ọ̀bù kí week ọjọ́ yẹn tó kanlẹ̀, Mohbad tún ti ń pè mí: "Mo ti miss ẹ, ọ̀rẹ́ mi, mo ti miss ẹ. Wà kàn máa wá wá dé máa lọ́njọ́ kejì ẹ, kí ló ń ṣe? I don't like it. Tó bá mọ̀ pé fẹ́ wá máa spend time pẹ̀lú mi náà." Mo ní má worry, má worry, ó mọ̀ pé èmi náà mo ní a lot tí mo ṣe. Èmi náà níyàwó, mo ní family. Mi kàn lè fi family mi lẹ̀ kí n lọ jókòó ti another family. Ìyàwó tèmi náà máa pariwo, ó máa bínú sèmi náà ẹ. So tí bá ti lè lọ lénìí báyìí, tí a ti jọ kíra wa èdè alẹ́ ọjọ́ mọ̀ pé báwo lọ́wọ́ ní kinní kan ló máa ń níyì, bí kájọ ṣeré kékeré ta kọjá jọ ṣe yẹn, ó sáré ó ti níyì lójú tèmi nìyẹn. Mo ti bọ́ọ̀bù ìtókù, mo mọ̀ pé iyì ní tó kù á máa miss mi ní tó kù. Mo níyàwó lé, mo ní everybody ńlé náà, màá fi family mi lẹ̀ ńlé tí mo náwọn goons tèmi náà ń tọ́jú tó ń wà nù níbẹ̀. Mo náwọn àbúrò nínú ilé mi ni ò táyé pé àwọn náà ń jẹ wọ́n mu wọ́n wà òkè. Tèmi bá dẹ̀ ti lọ bẹ́ẹ̀, ó ti yé yín, mi ṣáà lè fi gbogbo owó mi lẹ̀. Èmi gan mo mi guide iye tí bá ti filẹ̀, mo ti filẹ̀ lẹ̀, mọ̀ pé tí bá ti dé padà, á tún máa gbádùn. Mọ̀ pé kinní kan mo wá lọ, mo wá dé, highest tí mo lè lò lọ́dọ̀ Mohbad maybe 2 days. Ìyàwó tẹ àwọn ọmọ máa ti máa pè mí, "Wúnchu, where are you now?" Wọ́n kinní kan, everybody máa pè mí, mọ́mísí mi máa ti pè mí. Ọmọ kan ní kò má kinní kan, ọmọ kó ní kan tó fẹ́ ṣe, ọmọ kó fẹ́ pray lọ́la, ọmọ wọn mọ́mísí mi ò yé má ní mo fẹ́ ṣe nǹkan mi ń pẹ́ lọ́dọ̀ ẹ̀. Tí wàá dẹ̀ ti lọ sọ́dọ̀ Mohbad, ó máa ń bọ́ sí Saturday. Mi ì dẹ́ ń pa church Sunday jẹ́ ńgbà yẹn. Gbogbo time ẹ̀ di sí gan. Ó ti yẹn dápẹ́ ńgbà míì máa mú white garment mi dé ilé Mohbad, máa máa háyàn ẹ̀ báyìí, wọ́n máa fi mí máa ṣe yẹ̀yẹ́ wípé, "Ah, Prime Boy, gbogbo lówó kíní kan kíní kan." Máa ní, "Ah, èèyàn mọ̀ kémi wà jovial gan, I'm funny." Mo mọ̀ I will make tí bá ti lè dénú ilé yẹn báyìí, ìbànújẹ́ máa ń sá lọ ni. But I will see pain in that house. Ẹ get ẹ mọ̀ kẹ́ débì kan kẹ́ rí pain, but èmi máa mọ̀ pé èmi ẹ happiness ti dé. Ó yá, tí bá ti lè mo bá di mo bá ti rí mi, ẹ̀rín yẹn, ẹ mọ̀ kéèyàn máa rẹ́rìn pẹ̀lú joy, kó máa rẹ́rìn kẹ́ pé kò fẹ́ ṣí ogbó yẹn, kó díẹ̀ máa fọwọ́ bò ó, máa ọ̀rẹ́ mi, ah, inú ẹ̀ máa dùn. Ó kò ń believe pé òun máa rí mi, ó máa ní irọ́ ni, ò ní wá, ọkàn ń parọ́ níjọ, ọkàn máa ní máa wà náà. Ṣé òbí èmi ò miss ẹ ni? Mi kàn lè máa wálé ẹ ní àná. You are a married man. Ó máa ń sọ fún mi wá náà, kíní kan máa ń pàrà tí bá ti sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀.
But how long? How long? It's your family. Mi lè dictate fún ẹ pé this is how you live, this is how you do. But tí bá ti rí pé as a good friend, tí mo dẹ̀ rí tẹ́ ẹ̀ ń jà nínú ilé yín, tẹ́ ẹ̀ ń jà nínú mọ́tò àbí tẹ́ ẹ̀ ń jà, ìkan ẹ̀kan tí mo lè ṣe ni pé it's okay, it's okay.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Kò kí ni mo tún fẹ́ ṣe? Mi ṣá lè ní.
Kò sí nǹkan tó fẹ́ ṣe jù bẹ́ẹ̀ lọ.
Tí bá rí pé wọn ò dákẹ́, máa sọ fún pé Cynthia, wọn náà ó ti tó náà. Cynthia náà máa ní Prime, ẹ̀yin náà bá sọ̀rọ̀, to talk to him, talk to your friend, to talk to your friend. Dáhùn bóyá máa ń sọ̀rọ̀ fast fast ni. Màá ní Mohbad ó ti tó náà, ṣé mi lè báwọ̀ sọ̀rọ̀ ni? Ṣé bọ́ọ̀rẹ́ ló pè mí? Kíní kan ó máa dákẹ́ ní time yẹn. Ẹ get? Mo kàn lè túbọ̀ lẹ́ẹ̀kí n padà wọnú mọ́tò, mo tún ti gbọ́, ah, tí bá ti wá dákẹ́, ó máa ẹ mọ kéèyàn máa bínú bíi pé kí mo sáré bọ́lẹ̀ yẹn kan mi ti sáré ṣẹlẹ̀. But èmi ti ṣe kí ni mo ti ṣe wọn tí mo lè ṣe. Mi ì lè para mi nà. Ṣé ẹ fẹ́ kémi ṣọ́ sọ fún mi pé mo jẹ́ bodyguard ni? Ọ̀rẹ́ lèmi, I'm just a friend. I'm not his wife. I'm not his, I'm nothing.
But you are doing more than a friend to Mohbad.
Nǹkan tó lọ, nǹkan tí mo gbọ́dọ̀ ṣe ni that even apart from me Mohbad, tí bá réyàn tí ó jẹ́ èèyàn tó jẹ́ pé ah, ẹni yìí èmi máa ṣe, máa tún ṣe fún, tó jẹ́ ará àta tí mi ò mọ̀ rí. That's my own behaviour.
Talk, my people, after hearing this conversation, all these talks from Prime Boy, person no come even know who to believe again inside this matter, my people. Na this same Prime Boy wey talk wey him and Mohbad go get issue for Ikorodu after the Ikorodu show that night, wey come resolve to im hand wey swell up, wey Mohbad use annoyance hit, he wan hit am, come go hit car, wey make im hand swell up, wey resolve to quack nurse, wey come resolve to the issue wey dey for ground, wey dem talk say na im cause, wey make am quack nurse come give am wrong medicine and wrong injection wey make am kpai. Now Prime Boy again don come reveal again say he know say happiness no dey inside that house, and the way him take miss Mohbad, he never miss anybody before. Seriously, so many things are hidden that we are not aware of. But still and on still, fingers are still pointing at Wunmi. Let Wunmi come out and say the things that she know. Many, many people dey come out come talk. Prime Boy don come out come talk. Mohbad father don come out come talk. Wunmi, you say you no go come out come talk your own side of the story. God of the justice, God of Mohbad, fight this battle. Because this battle is not of the faint heart, no be for the weak. Let justice prevail. Justice for Imole, justice for Mohbad. Na only God na him fit expose am reach to the extent where they go apprehend whoever that is involved. But I sha know talk say anybody wey im hand dey inside this Mohbad case, that person no go ever go unpunished. Kirikiri na im the person go enter direct, no going back. And as e dey go small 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 like this so, very very soon, tomorrow nobody know, and na today we all know. Very very soon, before we open our eyes close am, justice go fish out that person. Just one breeze go blow, fowl yansh go open. Guys, this very one, e touch me. Say, ah, childhood friend. E wonder me. Say Prime Boy, na him dem be go set for Mohbad, make dem quarrel, come fight. Na that same Prime Boy, na him don come talk this plenty talks now. My people, things still dey wey we never know. Abeg, make una subscribe to this channel and click on the notification bell for more interesting gist and informative. Bye.